Mi ò lo fake life yìí láyé tèmi rí. Èmi Abbas Àkàndé, Ọlọ́run máa jẹ́ kí ni mo fẹ́ lo fake life lé lórí.
Aláǹgẹ̀rẹ̀ o.
Àgàgà Nàìjíríà wà yìí, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn kan ń lo fake life tí ò jọra wọn. Tí wọn ò tó wá láwọn tó ṣe wá rí ẹni tó bá jù wọn lọ yẹn, ayé afẹ́ wa máa gbé wọn lẹ́yìn lórí. Nítorí wípé.
Àlòkàn gbé kan tì ní. Àṣetò bí ẹni orí ẹ̀yà tọ̀. Olóhùn agbérin.
Abbas Àkàndé Òbésèré la fẹ́ gbóhùn wọn lórí ètò yìí lónìí. Hello papa.
Kàkà tí.
Yà ẹ kú àsìkò yìí sà.
Àlàyé mi ò ga.
Ẹ jẹ́ ká mú báyìí papa, ẹ gbọ́ ta ní mọ́ o.
Kó wá sọ. Èmi mọ Òbésèré African Fuji Michael Jackson.
O ọ̀rẹ́.
Jìnnà African Fuji Michael Jackson.
Ó ti ta.
Gbàngbọ́n mi lọ́wọ́ wá.
Ayé bàbá sí mi o.
Àpẹẹrẹ máa dé bẹ́ẹ̀ o, ọba ní kí gbàdúró.
Wọ́n ní kó fóun
láyé kó rí bí lọ́pọ̀ mi. Apẹ̀rẹ̀ tó ní fòdò kòró mi mú wálé o. Ajé àbáàsì ẹ̀ ò fura sí ẹni kò mọ mi.
Kó wá wo bọ̀bọ̀ Òbésèré kó gbóhùn. Papa, wọ́n lùlù kan bẹ̀ yẹn, ṣé ẹ mọ bí lù yẹn ṣe dún? Ẹ mọ̀ lù yẹn, ṣé ẹ rántí lù yẹn? Ẹ yẹ jẹ́ ń gbọ́ lù yẹn. Ẹ ẹ ẹ tì dídì. Ó dà papa, ọ̀rọ̀ humility yẹn mo fẹ́ ká sọ. Humility yìí mo jókòó mo gbọ́. Mo ní kí ni papa rò débẹ̀? Èyí tí mo kọ́kọ́ fẹ́ kẹ́ fẹnu kọ fún wa ń bẹ̀ ni ọmọ ènìyàn, ọmọ ènìyàn, ọmọ ènìyàn, ọmọ ènìyàn, ọ̀nù rẹ̀ dandan, ìgbéraga ni ìgbéra sánlẹ̀.
Ọmọnìyàn, ọmọnìyàn, ọmọ ènìyàn, ọmọ ènìyàn, ronú ẹjílẹ̀, ìgbéraga ni ìgbéra sọ́lẹ̀. Tó bá lọ́wọ́lọ́wọ́, má ṣe gbéraga. Ilé ló kọ́ ni, má ṣe gbéraga. Ọmọ ló bá bí, apẹ̀gbọ́n ẹni tí ó bímọ. Òkìkí ló ní ni, má ṣe gbéraga. Ọmọ mi rántí àṣejù tó ń lọ́sọ̀rẹ́. Wọ́n ní ìjọwọ́ lọ́mọdé, olóòdìjọ́ tó bá jẹ́.
Nígbà tí ẹ tún sún síwájú bàbá, òòṣà ńlá ti dé pa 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 pa.
Mo ti dòṣà ńlá. Mo ti dòṣà ńlá. Mo ti dòṣà ńlá nínú olórin. Mi kò ní lè yé wọn, kò tún lè yé wọn tó bá di lọ́la. Àpàdà
bí idán ni.
Ti dé.
Pa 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 pa.
Bàbá tọ̀ sí ẹ̀.
Pa.
Tó mọ̀ mí sí.
Pa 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 pa. Composition yìí pọ̀ papa, níbo ni composition eléyìí ti wá? Èmi tí ń gbọ́ṣẹ́ yín ó ti pẹ́ bọ̀, ṣe rí humility yìí, èmi ò mọ̀ ń tẹ́ dì síbẹ̀ o. Ìgbà tẹ́ tún sún síwájú ẹ tún débì kan, ṣekú ṣekú pa.
Gbà.
Ṣekú ọ̀fíìsà.
Ọ̀fíìsà.
Ọ̀fíìsà láńgá láńgá.
Sí láǹgà o.
Alèlé alèlé, ẹ gbọ́ níbo la wà?
Tàlà wà.
Igbó.
Ẹ̀fẹ̀ la.
Ẹ.
Ẹ̀fẹ̀ kú. Ẹ̀fẹ̀ sáré kú. Ẹ̀fẹ̀ jákúté nítorí adé níyì. Ẹ̀fẹ̀ sáré kú nítorí ara pálá. Ìtumọ̀ ẹ̀ ní pé yan kí wà kó má lọ lójú àkó má lọ ta. Gbogbo ayé ò lè fẹ́ràn yàn tán. Àmọ́ bọ́lá ń bá ti ṣe, tẹ́ bá ti rí 70 kó àbí 80 kílẹ̀ ló ń fẹ́. Tọ́lọ́hùn tí wàá ṣe. Nǹkan tí gbogbo ayé yẹn bá fẹ́ yín tán, ṣé àwọn tó kù yẹn, àwọn ní a máa lé yín léré. Àwọn ló máa máa dàbí ẹni tó jẹ́ pé ọ̀gbẹ́ni máa sùn o, àfi ẹ́ lọ́rùn lẹ̀ o. Ó ti àmọ́ tó gbọ́ bá fi lè sọ pé àwọn ti gba tiẹ̀ tán báyìí, èèyàn á sùn á gbọ́. Tó yẹ kó mú ṣe kò ní mú ṣe. So a gbọ́dọ̀ láwọn tí a máa criticize wa. A gbọ́dọ̀ láwọn tó ẹgbẹ́ máa jẹ́ kó lóye náà máa ronú pé nǹkan tó ń sọ yóò gbọ́dọ̀ ṣe mọ́ mi lára. Ó ti yé yín. So èmi náà fún ọ l'assignment ṣe. Assignment rẹ o, níbo ló ti rówó?
Ilé márùn-ún tán o torí ọjọ́ mi o, ó ti yé yín. Ṣé ẹ mọ̀ pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ gbogbo tọ́lọ̀ máa ń ṣe fún wa, a kì í pa láriwo, a kì í sọ. Mi ò yúùsù mọ́ kí wọ́n máa pariwo. Mo tí mo nígbàgbọ́ ní òjú pé kí n ṣe rẹ́kọ̀dù tó kẹ́ bá mi pariwo síta lọ. Àmọ́ àṣẹwárí ayé ta wá sí àgàgà Nàìjíríà wà yìí, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn kan ń lo fake life tí ò jọra wọn. Tí wọn ò tó wá láwọn tó ṣẹwárí ẹni tó bá jù wọn lọ yẹn, ayé afẹ́ á máa gbé wọn lẹ́yìn lórí. Nítorí wípé àwọn ń ṣe fake life tí wọn ò tó wọn pera wọn bẹ́ẹ̀ fáráyé. Ẹ̀yin tó náà wá kẹ́ tó ṣàánú yẹn, tẹ̀ ń fara pamọ́ yẹn, àwọn afẹ́ máa rẹ́ẹ̀tì ìlú wọn. Èmi fúnra mi náà, tèmi náà wá ṣe síta ń sìn ìgbé ọ̀dà náà, ẹ máa wo ọdún Ọlọ́run, ẹ máa wo iṣẹ́ Ọlọ́run. Kì í ṣe pé mo ṣàdédé bẹ̀rẹ̀ sí í ṣe níwájú Ọlọ́run àti ọ̀tá àṣepè jẹ́ irọ́. Mo rìn dáwọn ibì kan ni wọ́n sọ lọ́lọ́run sọ pé ló ń gba ẹnu àwọn èèyàn sọ wípé ọgbẹ́ni gbogbo tí bá tó ní ṣe fún ẹ̀sìn, máa pariwo ẹ̀ síta. Máa pariwo ẹ̀. Mi ò ṣàdédé bẹ̀rẹ̀ ariwo yìí. Ọ̀rọ̀ yẹn ò yé yín.
Ó ń yé mi, papa.
Tẹ́lẹ̀ máa kọ́lé, máa fi pamọ́. Tẹ́lẹ̀ tẹ́lẹ̀ máa ra mọ́tò, máa fi pamọ́. Mi ò lè tí máa lọ títí, èèyàn ò lè mọ̀ pé mò ń lọ títí. Ẹ lè ní special plate number kan lẹ́yìn mọ́tò. Mi ò ń ṣe, kò mọ́ mi rárá, because nígbà tó bá lo special plate number sẹ́yìn mọ́tò ẹ, ó ti ṣàgbàdo mọ́tì yẹn fẹ́ yí ẹ. So èèlò tiẹ̀ rẹ kó dání kan tó jẹ́ pé àwọn ayé fẹ́ máa sáré tẹ̀lé ẹ pẹ̀lú plate number tó níyẹn, tó ò ní ná tán lórí títì. Tó bá tún wá náwó yẹn tán, ara kò sì kanra ni wọ́n ló ṣàgbàdo mọ́tì. Àmọ́ tó bá jẹ́ pé wọ́n bá ń jayé ẹ jẹ́ jẹ́ tẹ́nibọ̀dì ò mọ bó ṣe ń lọ rárá, wàá lọ láàrin ọ̀pọ̀lọpọ̀ èèyàn tó ní mọ̀, nítorí pé ibi tó ṣì ń lọ gbọ̀ngàn tó wá débẹ̀, wàá sì náwó bẹ̀. Àmọ́ kó o tó débi tó ń lọ yẹn, tọwọ́kọ̀bọ̀ tó kó dání, nítorí pé o ti gbéra ẹgbẹ́ mi, mo lọ lórí títì yóò ẹ̀rí plate number ní special plate number ní private number ní, wọ́n á bẹ̀ sí ilé ọlọ́kadà máa lé onídàáfọ́ náà lé ogbó èrò kú mọ́lẹ̀. Mo ti rọ́ onídàáfọ́ yìí tó lé ogbó èrò mọ́lẹ̀ kó ní mọ́tò torí mi rí, tó dẹ̀ kí dáńfọ́ ẹ̀ mọ́lẹ̀, tó dẹ̀ bẹ̀ sí fi lé mi nígbà owó tó máa gbà lọ́wọ́ mi yẹn pé ojú owó tó máa gbà lọ́wọ́ àwọn èrò inú mọ́tò lọ. Ọ̀rọ̀ yẹn ò yé yín.
Ó ń yé mi, papa, tọ̀ síbẹ̀.
Ó ti yé yín. Sóò èèyàn ló sọ pé kí wọ́n wá wò ó bẹ́yìn. Àmọ́ tó bá jẹ́ pé lẹ́mùdá fi ń lò gbèsè ayé yín yẹn, ẹ̀ pálálá ni wo gbogbo nǹkan yín àfàmà èèyàn náà ní mọ́tò ní. Bí ọ̀kan bá ń sọ̀rọ̀ ọdún kan tó ń sọ pé báwọn ṣe jẹ́, ọkọ̀ máa wò ní pé tó bá mo lè tọ́lọ̀ ń ṣe fún mi, bàbá mi dúpẹ́. Àmọ́ ṣé wàá ráyé táwọn ẹ̀sìn mo wá rí i pé show off ló pọ̀ jù, àfi ká máa gbéra wá ta nǹkan fi rétí wá sí ni pé lágbájá yìí olówó àpàjù ó ní ẹgbẹ́ iṣẹ́ fún. Ó ti yé yín.
Ó yé mi.
Tí ò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. Àmọ́ wọ́n níbi táyé bá yí sí
ní ká bá wọn yí sí.
Kọba má jẹ mí máa yé olèmí náà ṣe sọjọ́ mi láti àti mo ní pé màá fi lé márùn sí i, màá tún wá fún ọgbà ọmọ ẹlẹ́yìn mi ní ilẹ̀, màá tún wá fún ẹnìkan nílé.
Ẹni ẹ kò mọ́ra ẹ̀, èmi nìkan ni mo mọ ẹni yẹn. Mo rà á ní gbogbo lẹ́tà sọ yìí, kò sí èyí tí mo kọ́ ń bẹ̀ fúnra mi o. Mo máa ra gbogbo ẹ̀ ní láti ìṣẹ́jú àyá yìí. Ẹni yẹn, ilé yẹn ti di tiẹ̀. Orúkọ ẹni yẹn, Sharafadin Salawudeen.
Kódà mi ò ànáṣe ẹni fẹ́ fínú ilé jọ̀nà lọ́hùn. Ọjọ́ bí yẹn mo ṣẹ̀ṣẹ̀ ni wọ́n ẹ̀ṣẹ̀ rí ẹni tí mo fẹ́ fúnú lé, tí mo tún wá wò pé lẹ́yìn yẹn o, ọdún eléta tó pọ̀ sínú ẹ̀ yìí o, mi ò tún jẹ́ káwọn èèyàn mọ̀. Nígbà tó di ọjọ́ bí eléyìí ọdún yìí, January 28, mo tún gbélé tuntun mi jáde pé ẹ wo mi ò ṣòro sí o. Mo kàn ń dọ́gbọ́n jẹ nǹkan mi jẹ́jẹ́ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ ni o, àmọ́ ẹ ti kọ́ mi láriwo, ó dàbí gbàgbé ti fa wèrè lọ́yàn ni.
Ọ̀rẹ́ papa ẹ, but nínú ọ̀rọ̀ tẹ sọ́lẹ̀ ń sìn, mo kọ́ fẹ́ kẹ́ ẹ kọ́kọ́ sọ fáwọn èèyàn náà pé kọ́dún yìí tó parí, wọ́n máa rí yín lórí platform Katsina Sugar lórí YouTube tó rọ́rọ̀ sí pọ̀.
Katsina lónìí mẹ́rin mo ní Katsina.
Ẹ̀hẹ́n. Ṣé wá ní lórí ọ̀rọ̀ tẹ sọ yẹn, ẹ láwọn kan máa ń lo fake life, ṣé mo báwọn kan ti sọ bẹ́yìn náà ń lo fake life ṣá?
Ibi tèmi náà ti ń rí ìjẹrin mo ni mo mú lọ kó tó dì mí lọ́wọ́ mú bẹ́ẹ̀, mi ò lè wọbẹ̀ mọ́ báyìí.
Everybody mọ̀ pé Obesere wà òkè láti ilẹ̀, ó ṣe wá jẹ́yìn ilẹ̀ tí mo lọ bí ìjẹ tó ráàrin yẹn ò yé mi.
Ó wà òkè.
Everybody mọ̀ pé
Ó wà òkè.
Pé papa tọ̀ síbẹ̀.
Ó wà òkè. Àbí fake life ló lò.
Ẹ láti ilẹ̀.
Èmi ò lo fake life yìí láyé tèmi rí. Èmi Abbas Àkàndé, Ọlọ́run má jẹ́ kí ni mo fẹ́ lo fake life lé lórí. Wọ́n yẹ jẹ́ kọ́ mi kí n máa pariwo ni aṣọ tá a bá dẹ̀ ti bá ńlá rẹ gúngún tẹ gúngún ló ń ṣe ni. Èmi Àkàndé, Níbo fake life kẹ̀? Hey, Ọlọ́run ṣàánú mi kọjá pé level rádaràda yẹn.
Èmi gan mọ̀.
Máa lọ lé fake life. Ah.
Torí Òbésèré ṣẹ́rí ìtẹ̀sọ̀ yìí ló máa jẹ́ kèmí náà sọ̀rọ̀ yìí síta. Ọjọ́ tẹ́ ẹ pè mí tẹ́ ní send account number mi, ẹ̀rù bà mí ńgbà tí mo rí kinní yẹn tó dún. Mo ní à sóní fújì ló ṣerú eléyìí. Mo gbọ̀n jìnnìjìnnì bá mi. Àwọn èèyàn ní kí ló dé tó ń pariwo ní Òbésèré báyìí? Mo ní papa sanwó fún mi ni o. Ṣéǹjì ẹsẹ̀, ṣéǹjì ẹsẹ̀, ta ló gbẹ́sẹ̀ sọ́tún tí ò ṣaláwìyé ló fẹsẹ̀ sí lọ́nà ni àbí èwo tún ni ṣéǹjì ẹsẹ̀, ṣéǹjì ẹsẹ̀, ṣéǹjì ẹsẹ̀?
Bẹ́ẹ̀ ni, ayé ní ò change ẹsẹ̀.
Ìjọ yẹn dáa. Kí lẹ fẹ́ sọ fáwọn olólùfẹ́ yín nípa humility? Èmi ti ń sọ pé kán lọ gbọ́. Mo ní kán gbé gbogbo orin tó ti jáde láti bí ọdún kan sẹ́yìn. Èmi ń sọ Katsina àti Sugar, ẹni tó bá fẹ́ challenge mi lórí ẹ̀kọ́ á challenge ẹ̀. Gbogbo orin fújì tó ti jáde láti bí one year ago, ẹgbẹ́sẹ̀gbẹ́ humility Òbésèré, wàláì tàláì súnmọ́ bí láì ó kọjá bẹ́ẹ̀. Kí lẹ fẹ́ sọ fáwọn olólùfẹ́ yín láàrin bí ìṣẹ́jú mélòó kan nípa iṣẹ́ yín humility yẹn? Ìyẹn ni mo kàn fẹ́ ká ṣe lénìí. Èmi àti tún sì máa jókòó lórí ọ̀rọ̀ yìí sà.
Ṣé nǹkan tí fẹ́ sọ fáwọn olólùfẹ́ mi, wọ́n ti mọ̀ wípé ẹ mú owó, èmi náà dẹ̀ mọ àwọn tèmi dáadáa pé ẹ ń bá ti ọ̀ṣẹ́ wa kéèyàn má ti fèsì kù ní. Kódà bàbá ń ṣe ìbàjẹ́ wa, bó ń ṣe ìbàjẹ́ afẹ́ nìyẹn wípé àká ní níjọ́ tẹ́ni ẹ bá ti jókòó tó wòran wa àbí tó fetí kó iṣẹ́ wa, ọjọ́ yẹn ni á mọ ọ̀tún yàtọ̀ sósì tí ò bá mọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, á mọ tó ń jọ wẹ̀, á mọ tó ń jẹ́ òwe, á tún wá máa tọrọ àṣàyà fún láì. Ó ti because iṣẹ́ téèyàn bá ṣe tọ́lọ̀ ń gba àdúrà ẹ̀ nídìí ẹ̀, tó fún ní òkìkí, tó tún wá rí nǹkan fi dè mọ́lẹ̀ ní ti dáadáa, tí iṣẹ́ kìíní, kejì, kẹta, ìkẹrin, karùn-ún, ìkẹfà, tó jẹ́ pé gbogbo àwọn ọmọ tó bí wọ́n ṣoríire díẹ̀, àwọn ọmọ tó ń tẹ̀lé náà ṣoríire díẹ̀, àlùbáríkà wà lára tòun náà. Ẹ̀ ti mọ̀ pé iṣẹ́ tọ́lọ̀ ń lọ́wọ́ sí i. Ọ̀rọ̀ yìí dàbí ọ̀rọ̀ àwọn pásọ̀ gbà mí wípé gbogbo àlè mọ́tán wájú Ọlọ́run, àlè dáa tán níwájú Ọlọ́run. Àmọ́ àwọn àfa àti pásọ̀ wọ́n sọ fún wa o, wọ́n ní táwọn bá ń ṣe wàásù Ọlọ́run, ẹni tó bá mọ ìwà àwọn tẹ́lẹ̀tẹ́lẹ̀, bóyá wọn kù síbi kan, kẹ́ni yẹn máa wo ìwà àwọn o, ní táwọn bá ń sọ jáde lẹ́nu ẹ, ó ní kẹ́ni yẹn gbà o. Àwọn ò láwọn ò ní táwọn, àmọ́ ní moment táwọn ń jẹ́ṣẹ́ Ọlọ́run lọ́wọ́ yẹn, kẹ́nìbọ̀dì má doubt àwọn. Àyànfẹ́ Ọlọ́run, ìránṣẹ́ Ọlọ́run làwọn jẹ́. Bẹ́ẹ̀ mi ṣe wà, nǹkan tẹ́mi gbé dání yẹn, tọ́lọ́run dẹ̀ ni kó máa bọ́ sí. Tọ́lọ́run ò bá fẹ́, kò ní júṣe fún mi ilé ayé. Tọ́lọ́run ò bá fẹ́ràn kan tí mò ń ṣe, báwo ìfẹ́ rọrùn pé bá ń jẹ? Wọ́n ní adùn ṣe bí tọ́lọ́run lọ́wọ́ sí, ìṣòro ṣe bí tọ́lọ́run ò fẹ́. Ṣé wá ní pé tèmi ò ṣòro ṣé ó dùn ṣe ni? Ọlọ́run tún wá ṣe mí láwò kan sí, kò tún wá ṣe mí lóníṣẹ́ nídìí ẹ̀, mo tún ṣe é, mò ń rí nǹkan kójọ.
Allahu Akbar.
Ó ti eyín kásìtàtì.
Bẹ́ẹ̀ni. Mo fẹ́ kẹ́yìn náà sọ fáwọn olólùfẹ́ yín kán lọ download ẹ̀, kán lọ stream ẹ̀ lórí gbogbo streaming platform sir.
Ọlọ́run ló ní orí bẹ́ẹ̀. Ẹ̀yin olólùfẹ́ wa, àtẹ̀yìn tẹ̀ tí ẹ fẹ́ tiwa gan, èmi wá bẹ̀rẹ̀ kẹ́ fẹ́ tiwa, nítorí pé kẹ́ fẹ́ náà láti ṣe ló máa pọ̀. Ó ti yẹ yín, wọn là máa ń wọ̀ rẹ̀ kọ́ rẹ̀ ní àìwọ́ta kọ́ta. Ó ti yẹ yín, tèmi ni pé ẹ bá a download iṣẹ́ wa yẹn, ẹ lè rí i pé níta ẹ máa bá bẹ̀, níta ẹ máa nífẹ̀ẹ́ sí. Àwọn tí wọ́n ti rà ẹ̀yẹn béèrè lọ́wọ́ wọn, àwọn tí wọ́n ti download ẹ̀yẹn béèrè lọ́wọ́ wọn. Ó ti yẹ yín, ó lè ṣì wà lórí afẹ́fẹ́ náà, lórí Boomplay ni o, lórí Spotify ni o, ó ti wà lórí gbogbo music platform.
Streaming platform.
Ẹ bá wa do papọ̀, ẹ lè kábàámọ̀. Tó máa kọ́ yín lọ́gbọ́n wà bẹ́ẹ̀. Àlùjọ tẹ fẹ́ yẹn.
Wàláì, wàláì, wàláì.
Mo gbé yín débẹ̀.
Wàláì. Ẹ ṣé gan papa, màá tún máa bẹ̀rẹ̀ sí sọ fáwọn èèyàn pa ẹ̀ dáadáa. Èmi náà dúpẹ́ o. Ẹ bá ròbè ṣèdè, ẹ bá mi kí wọ́n ti ní ká má bu ẹnu mọ́. Ṣọlá ọkàn lanú lẹ̀ ní ìwọ́kọ́ lọ́ fún lówó, ṣé wọ́n ló ń bá mi promote orin ni? Papa, orí ẹ̀ láṣìwà, mo yọ̀ǹda yín bàbá, a máa pàdé ayọ̀lá. May 1st tá a fẹ́ ṣe 20 years Tọ́bọ̀ Ọ̀pálẹ̀yẹ. Mo ní Tọ́bọ̀ Ọ̀pálẹ̀yẹ sí papa Òbésèré. Mo rántí dáadáa ńgbà yẹn, ẹ máa ń wá só GBC dáadáa, mo rántí.
Ọlọ́run forí jì wọ́n o.
Ẹ̀hẹ́n, àmì.
Forí jì wọ́n.
Ẹ ti ní kí n má bínú pé ọjọ́ yẹn níṣẹ́ lákùrẹ́.
Bẹ́ẹ̀ ni, ọjọ́ yẹn mo sọ.
Bẹ́ẹ̀ ni.
Ọ̀gá má wọlé.
Mo mọ̀.
Òmìnira mo ti máa fi ránṣẹ́.
Bàbá tún bẹ̀rẹ̀, wọ́n tún bẹ̀rẹ̀, wọ́n tún bẹ̀rẹ̀ láì béèrè nítorí Ọlọ́run. Ah, bàbá, ẹ jẹ́ á máa gbádùn orin yín lọ.
Tọ́ba Ọ̀pálẹ̀yẹ. Ó pé 20 ọdún tí Tọ́ba Ọ̀pálẹ̀yẹ jáde láyé. Tó bá di ọjọ́ 1 nínú oṣù karùn-ún, Friday, May 1st ni a fẹ́ ṣe ayẹyẹ 28th memorial anniversary fún Tọ́ba Ọ̀pálẹ̀yẹ. Ó yá, gbogbo ẹ̀yin ènìyàn tẹ́ ẹ ti gbádùn Tọ́ba Ọ̀pálẹ̀yẹ nígbà yí ẹ̀, ẹ̀yin tí Tọ́ba Ọ̀pálẹ̀yẹ ti wúlò fún rí. Tọ́ba Ọ̀pálẹ̀yẹ, àfèdèdára, olóhùn dídùn bí ọ̀gẹ̀dẹ̀. Tọ́ba Ẹ jẹ́ ká máa bọ̀ ní Continental Suite tó wà ní IBB Boulevard, Ìbàrà ní Abẹ́òkúta. Aago 10 òwúrọ̀ ní gbogbo ètò máa bẹ̀rẹ̀. Tọ́ba Ọ̀pálẹ̀yẹ, iṣẹ́ tó ṣe sílẹ̀ ó sì ń fọhùn títí dòní. Iléeṣẹ́ Kasnati Sugar pẹ̀lú ẹbí Tọ́ba Ọ̀pálẹ̀yẹ ló ṣe àgbékalẹ̀. Yẹmí Ṣòǹdéjìgún Àkàlà, aláṣẹ Yes FM ní chief host. Fún àlàyé lẹ́kùnrẹ́rẹ́, 07068113821. Òpì bàbá ó hópa.
Aláǹkéré,